Kilarigbo Live TV.
Mo ti dì mí. Ah, see this girl, this beautiful girl. Ìyàwó Oyin.
Aya Oyin.
Ìyàwó Oyin kẹ̀ǹkẹ̀, Oyin kẹ̀ǹkẹ̀, Oyin kẹ̀ǹkẹ̀, Oyin. Òun àkọ́kọ́ rẹ̀. Ìyá Adé, ìyàwó Oyin.
Àrẹ̀mú ọ̀gá ọmọ aláàyè. Ọkọ mi ọmọ tí ò ní jágbà bí ọkọ. Ọmọ fẹ́ràn ọmọ àtòkìtì ẹ̀fọn wá àṣọògùn. Ó lọ́yọ̀ọ́dún òun òrèlé mọ́.
Ọkọ yín lẹ kì í. Kí ló tún fẹ́ kún báyìí? Ẹ wọ ọkọ yín.
Kí ló tún jẹ́ ṣe bọ́kọ̀ kan yìí?
Ebe mi lọkọ yín báyìí.
Ìbọkọ yín rèé, ó tó ẹ wà nílé ọkọ kan tún wọ́n sí ọkọ kan.
Ẹ tún sunkún torí ọkọ kan.
Àbí o, látọdún wo?
Látọdún Ó yẹ kí àwọn èèyàn pé mo sọjọ́ bí mi, mo tún pọ́dún, mo lé lọ́dún kan sí lónìí o.
Lọ́dún wo sọ́dún
Mo dúpẹ́ o, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí.
Máa bọ̀ bí yàyà.
Àlàáfíà Ọlọ́run ó máa bá yín gbé o, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí báyìí. Ah, ọjọ́ yóò dálẹ́ o. Ìyà ò ní jẹ yín o.
Àmín.
Ẹlẹ́yẹ̀ yín ò ní fi yín lẹ̀.
Àmín.
Ààbò Ọlọ́run ó dájú lórí ayé yín. Ẹ ṣé gan-an.
Àdúpẹ́ pé ẹ rí àánú gbà. Ẹ ṣé pé ẹ rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Ẹ ṣé.
Ẹ ṣé ẹ rí àánú gbà. Àdúpẹ́ pé ẹ rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ó ṣe wá láàánú. Àwa polongo rẹ̀. Ọba tó ṣe wá láàánú. Èyí àhá àpolongo rẹ̀ fáráyé gbọ́. Màámi, ẹ pẹ̀lẹ́, ẹ kú ẹyẹ ọjọ́ ìbí, ẹ̀mí yẹn á ṣọ̀pọ̀lọpọ̀. A tún celebrate yín sí ẹ wá dé oúnjẹ ọmọ pẹ́, kò ní kan lẹ́nu yín lágbára Ọlọ́run.
Àmín.
Gbogbo ẹ̀yin
Pásítọ̀ máa bọ̀. Ọkọ màmá rèé, ọkọ màmá rèé, ẹ mọ̀ mọ́.
Ọkọ tán, ọkọ tán ní
Ọkọ àgbàlagbà nìyẹn, àmọ́ ọkọ tẹ̀ ń gbénu yàrá rẹ̀ tí ó ń daṣọ bò yín lára, ọkọ àkọ́kọ́ rèé, ọkọ kejì rèé. Torí bọ́kọ bá ní àyè wà, tó ń bá ní òsáyè, kò síbi tá a dùn sí. Ọmọ tí kì í ọmọ ò tọ́jú òun náà. Màámi, kò ẹ̀yin kọ́ ló ń ṣe fún.
Bí ò sí máa sọ.
Mo mọ̀ ibẹ̀ ẹ̀ sọ.
Ó ṣe Tí ò bá ṣe máa sọ fún yín pé
Màámi. Ìyàwó pásítọ̀, ọmọ màmá nìyí.
Mo lè máa.
Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́, ẹ bá wa kí wọn, ẹ bá wa appreciate wọn. She is the one taking care of grandma. You know, to take care of an elderly person like this is not an easy thing, not an easy task. You should know that tó bá ti ń dàgbà, at times they become ọ̀nà ti sọ, but let's appreciate her, please. Let's appreciate her, let's appreciate her. Ìyàwó ọmọ màmá ni, very pleasant woman. Ọmọ àtọ́jú
Mọ́ báyìí, a ti mọ́ mi ká máa mú máa wẹ̀. Ọkùnrin kan ló lè ṣe.
Àánú náà ni. Àánú lẹ̀rí gbà, àánú lẹ̀rí gbà, àánú lẹ̀rí gbà, àánú ni, àánú lẹ̀rí gbà, àánú lẹ̀rí
gbà, àánú lẹ́rí gbà, àánú lẹ́rí gbà o.
àánú ni, Àánú ni,
àánú lẹ́rí gbà, àánú lẹ́rí gbà o.
àánú ni, Àánú ni, àánú
lẹ́rí gbà,
àánú ni.
Ẹ pẹ̀lẹ́ màmá.
Ó tún
Mo tún wá yín wá lónìí. Mo sọ pé dèjì ọjọ́ ìbí yín máa dé bí. Èmi náà ní bá.
Láti wà Nàìjíríà, you will be here.
Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run.
Nǹkan ò ní ṣe ọ́.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ̀ǹkẹ́ mi tẹ̀ǹgẹ̀ mi kò sẹ́yìn.
Ẹ̀yin birthday màmá Oyin Adéjọbí, màmá Grace Ọwọ́ọlá Adéjọbí, ẹ bá wa fi nǹkan ọjọ́ ìbí ránṣẹ́ sí wọn. Màá send account number wọn sórí péèjì mi. Ẹ bá wa fi nǹkan ọjọ́ ìbí, àtọrọ owó o, Ebi ò pa wọ́n o.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n ẹ wò wọ́n mọ̀ ṣe rí àtàyè ṣe rí wọn mọ̀ ṣe rí, kò wọ súwẹ́tà mọ́ aṣọ tó wọ̀ o. Ẹ wo gèlè orí ẹ̀ bó ṣe pẹ́mpẹ́m, ẹ bó ṣe dúró, ẹ bó ṣe dúró, ó dúró pépé màmá. But ẹ bá wa celebrate wọn láti fún wọn ní gift. Ìgbà tí wọ́n bá wà láyé náà ló yẹ ká máa celebrate wọn, kò ṣe ìgbà tí wọ́n bá ti lọ sùn. Lágbára Ọlọ́run, Ọlọ́run bá lọ́rọ̀ ẹ̀mí màmá. Gbogbo ẹ̀ tẹ́ wà náà, ẹ̀mí kánjú kú, ẹ̀ ní fàìsàn ló gbà o. Ìwé náà lẹ máa dàgbà tẹ́ máa dàgbà lágbára lọ́wọ́ Ọlọ́run. Àì màmí ò ní dẹrù àrùká ẹ̀ ò tí ì kúrò sí tó rò sí máa jẹun, ò tí ì jẹ nǹkan, wàá jẹ sí, wàá jẹ sí.
Lọ́dún tó ń bọ̀.
Lágbára Ọlọ́run.
Èyí já ṣe mọ́.
Nǹkan ò ní ṣe wá. Yáyá.
Thank you very much, ma.
Ó ti wọlé báyìí. Mo mọ̀ pé ẹ̀yin náà ẹ̀yin náà gbọ́ àlàyé nínú. Mo mọ̀ pé wo ṣé o ti rí ẹ̀yà Ayọ̀ní tó ń jà? Ṣé o rí? Ó ti so mọ́kọ mi bí.
Ó ti so mọ́kọ mi, ó ti so mọ́yàwó mi.
Ẹ wá lọ bá wọn gbé iyán. Peter gbéyàn màámi wá o, ẹni tó máa gbéyàn wá. Ayọ̀ ní alálùbọ́sà, ìyá Bọ́lájí, ìyàwó Aisho. Mo mọ̀ pé ó dáyàn mọ́.
Wọ́n wà ní rántí, wọ́n á rántí. Màmá. Dúpẹ́.
Ṣáwọn èèyàn ń rí wọn?
Bẹ́ẹ̀ni.
Wọ́n join.
Bẹ́ẹ̀ni.
Wọ́n pọ̀ díẹ̀ àbí?
Jésù ṣe.
Àmín.
Ó ṣì wà òkè. Bẹ́ẹ̀ni sir.
Ẹ̀yin dàrúkà bẹ́ẹ̀ ló ṣe dàrúkà fún yín, ẹ̀yin náà ló dàrúkà fún mi. Ẹ̀ rà láàánú.
Olóore àwa ni bàbá o, olóore àwa o, olóore àwa, olóore àwa o, kí ni ká fi san fún ọ o, olóore àwa, kí ni ká fi san fún ọ o bàbá, olóore àwa o, ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó ń gbàdúrà, ògo yẹ Ọlọ́run wa, ọba tó ń gbọ́ àdúrà, ògo yẹ ọ́ o, ògo yẹ ó yẹ Jésù Ọlọ́run wa, ọba tó ń gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run wa, ọba tó ń gbọ́ àdúrà. Àwa tọpẹ́ tọ́ sí àmọ́ra wa, àmọ́ra wa o. Àwa tọpẹ́ tọ́ sí àmọ́ra wa. Àwa tó ń fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Àwa tó ń fìgbà gbogbo rí àánú gbà o. Àwa tójú òtì rí, tójú òní tì láéláé. Àwa tọpẹ́ tọ́ sí àmọ́ra wa. Aláyé ni ó máa yìn ọ́, òkú kò lè yìn ọ́. Aláyé ni ó máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́. Dáfídì sọ nínú ọ̀rọ̀ rẹ̀, òkú kò lè yìn ọ́. Aláyé ni ó máa yìn ọ́, òkú kò lè yìn ọ́. Ṣé ẹ lórí tẹ́ fẹ́ fi wá?
Ọpẹ́ ló yẹ ọ́, bàbá
olóore.
Ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, ẹ ṣé o bàbá.
Nínú
ọdún
kọjá,
ẹ ṣẹ́gun fún wa nínú èyí Yìn wá Olùgbàlà, ọba tó dá mi. Bí mo lówó máa fi yìn ọ́ Olùgbàlà.
Dùn mí, dùn mí
nínú rẹ̀ bàbá, yọ̀ngbà, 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 káyé kò yẹ wá. Yọ̀ngbà, yọ̀ngbà, káyé dára fún wa. Yọ̀ngbà, yọ̀ngbà, káyé yẹ wá ká má tòṣì.
Dùn mí, dùn mí
nínú rẹ̀ ọba. Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus. Praise the living Jesus. Hallelujah. Ògo. Ìyìn yẹ ilé rẹ̀ o, Jésù. Ògo yẹ ilé rẹ̀ onílé ayọ̀. Ọba tó ṣògùn ayé wa dàgbà ìlágbára. Ìyìn yẹ ilé rẹ̀ o, Jésù. Ọba tó ṣògùn ayé wa dàgbà ìlágbára. Happy birthday, mami. Ẹ̀mí yẹn á ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀.
Àmín.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, dáǹsì tá a lẹ́ lómi, ẹ máa tún ṣe ọ̀pọ̀lọpọ̀.
Amen.
Kò ní ṣe yín. Wòye ẹ̀mí ẹ̀ ní sí lórí wíṣíà. Ẹsẹ̀ yìí náà ni lágbára Ọlọ́run. Gbogbo wa pátápátá
Tẹ́mi yín bá ti wá gùn tó ẹ̀ ní fojú
Àmín o.
Amen.
Ilẹ̀ péjú sí ní o. Lágbára Ọlọ́run. Ẹ̀ ní ṣìrìn.
Our mama is plus one again this year.
Hallelujah.
Our mama is plus one this year. The Lord is good to us.
All the time.
We appreciate you, Father Lord. We adore you. We worship you.
Thank you, Jesus. Thank you, Jesus.
We have nobody except you, Lord.
Yes, Lord.
Yeah, it is your doing. Yeah, we bless you, God.
Thank you, Lord. Thank you, Lord. Ẹ pẹ̀lẹ́ mọ́.
Mo lè gbọ́dọ̀ má wà bí. Mo ní malaria.
Bá ń gbàdúrà fún ọkọ ìyá.
Ara ẹ̀.
Ọ̀ ń sọ́rí olórí, èrè ò ní gbé tiẹ̀ lọ.
Àmín Jésù.
Èrè ò ní gbé tiẹ̀ lọ.
Àmín Jésù.
Ààbò Ọlọ́run ó dájú lórí ayé mi. Ẹ ní ṣìrìn o. Níjọ́ lè ó gbẹ̀jẹ̀ ẹ̀ ní rìn. Agbára Kristi.
Ẹ pẹ̀lẹ́ màmí. Fine girl. Fine girl Grace Owóadé. Ìyàwó oyin oyin gẹ̀ǹgẹ̀. Ìyàwó oyin gẹ̀ǹgẹ̀.
Ó ní kẹ̀kẹ́.
No, wọ́n á máa dànù. Wọ́n á dànù àwọn dà sínú.
Ó ní kẹ̀kẹ́.
Wọ́n lè jẹ́ pé ní ìfẹ́lẹ́. Mo pa turkey fún wọn, turkey láì.
Èmi lóhùn ó pa.
Thank you, Mama. Ẹ ṣé o.
Ọ̀la ni birthday 2D Mísí Àsùnwọ̀n. Yóò pé 80 lọ́la.
80.
Ìyá mi jùlọ rẹpẹtẹ. Ẹ mọ̀ àmọ́.
2D, dá 2D.
Ẹ mọ̀ mí sí. Ṣé ẹ bá yín fún mọ́tò rẹ̀ wá?
Kékeré ni.
Ọmọ kékeré. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àló ṣe birthday lọ́la.
Ọ̀la ni.
Ọ̀la ni wọ́n máa pé 80.
Okay.
Jẹ́ n bá yín wá fọ́tò.
Ẹ bá wá kí n bú.
Ṣé ẹ fẹ́ pè é? Jẹ́ n bá yín pè é.
Ẹ bá ń
2D ó ti pè mí lórí
ẹ gbọ́ ẹ̀yìn.
Ẹ má worry.
Ọmọ ọmọ ọmọdá péjú.
Mọ̀ pọ́n fẹ́ wà. Ẹ ó wà.
Kò
Ó wà dáadáa. Bóyá ẹ lè sọ, ó lè má sí ilé.
Ó lè wà, ó lè má sí ara mi.
Ó lọ lé.
Ó lè lọ gbé. Ẹ ṣáà jẹ́ pé mí sí kẹ́ẹ̀kì.
Gbogbo Ẹ bá pè é. Ọmọ mi ní.
Mísí Àsùnmọ̀. Olórí ibú bẹ́ẹ̀sì. Olórí ibú bẹ́ẹ̀sì ńbàdàn ní àwọn àlọ́dọ̀ yóò ṣogo, wọ́n fẹ́ kí yín o, àwọn àlọ́dọ̀ yóò ṣogo.
Èdè. Ee! Ee! Ọmọ mo ti mọ̀ àgbà tó ti sọ fún mi, mo ní kó bá ń pè ọ́, yóò dáa fún ọ. Ẹ̀mí rẹ̀ ó gùn, kò ní gùngùn yà. Ò ní mọ̀ sí, ò ní mọ̀ sẹ́ o. Àwọn ọmọ mi ń kọ́.
Ọdún rẹ̀ ó pẹ́ o, yóò ju àwa lọ o. Lórúkọ Jésù, ẹ̀mí gígùn lọ́lọ́run ó fi dá yín lọ́lá. Ẹ̀ní ṣìrìn, ẹ̀ní kòkònà, ìkònà òní kò ní o. Ààbò Ọlọ́run ó dájú lórí Ó ṣe wo báńkì ọmọ mi.
Àmín Jésù.
Ẹ má
Ah, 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 ẹ bá mi kí o.
Ọlọ́run ló lè dúpẹ́.
Ẹ bá mi kí o. Àfi yàtọ̀ fún bí mo bí n bá fẹ́ ṣe èyí, yóò dáa fún ọ o.
Àmín.
Yóò dáa fún ọ o.
Àmín. Àmín.
Ọlọ́run ṣàánú rẹ̀.
Ọlọ́run ṣàánú.
Èyí àlè máa ṣe báyìí kó Ọlọ́run wà yìí ṣe bí.
Bẹ́ẹ̀ni.
Aláàánú lọ́lọ́run.
Bẹ́ẹ̀ni.
Àánú ló máa rí gbà.
Àmín mà.
Àánú lẹ̀ máa rí gbà.
Àmín mà.
Ah. Ó, ẹ̀yin náà sì kú ọdún o.
Ọ̀la ń tiẹ̀.
Ọ̀la ni
Ọ̀la lòun ó pè é.
Òní ni òní.
Èní ti yín tiẹ̀ lọ́la.
Aṣọ̀pọ̀ ọdún láyé.
Àmín.
Ẹ̀yin ó ju èmi lọ sá.
Àmín.
Gbogbo yín lẹ̀ péjú sí mi.
Àmín.
Lórúkọ Jésù.
Àmín Jésù. Àmín, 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 àmín.
Àmín.
Yes.
Ẹ ǹlẹ́ o yá.
Àmín. Yes.
Ọlọ́run yóò san ọ́ lẹ́san.
Àyà ti gbọ́.
Wọ́n ti gbọ́. Wọ́n ti gbọ́, wọ́n ti mọ̀ pé mo wà ní.
Baby, baby girl. Yeah, you know, Bíọ́dún máa dọ́dọ̀ yín láìpẹ́, so you are going to Yemetu, okay? All right. All right, talk to you later. Yes,
Ó dáa o.
Ṣé o mọ nọ́mbà mi ṣá?
Èmi ti pa fóònù. Toró náà ti yẹn náà ti ń ṣarán.
Kò yẹ kó sì sàrán.
Tó mọ nọ́mbà rẹ̀, nọ́mbà
Ọ̀yá
080383015.
Ó mọ nọ́mbà ẹ̀ lórí sẹ̀.
Nọ́mbà ta ni?
Nọ́mbà tí yín ẹ pé ẹ pé. Kọ́mọ̀ pé this woman is so sound, ó yẹ pé.
Nọ́mbà.
Ó ètò. Ó yẹ.
08038301503. Yá òṣó.
Yóò ṣóògò.
Mama.
Very sound.
Very sound. Very sound.
Highly intelligent.
Kọ́ ṣe Ọlọ́run dá ọ̀run.
Ayé orí bá kọ́ rẹ̀ nù.
Eré tí mo kọ́ bọ́kọ̀ mi ṣe nù. No, ìgbà náà orin là fi kọ́ láti stage dé
Dé láti bẹ̀rẹ̀ dé parí.
Ní àtètè kọ́ ṣe Ọlọ́run dá ọ̀run. Ayé wà ní jújú, ó ṣókùnkùn bìrì.
Ó kọ́ ni yẹn fún wa.
Rárá, nǹkan ni mo kọ.
Ẹ̀mí Ọlọ́run nira.
Kí ni Ẹ̀yà Áfíríkà.
Iṣẹ́ ọjọ́ kìíní.
Wọ́n compose ẹ̀ fún Nàìjíríà.
Iṣẹ́ ọjọ́ kejì òfurufú. Iṣẹ́ ọjọ́ kẹta ìyànjẹ ilẹ̀ àtewéko. Iṣẹ́ ọjọ́ kẹrin oòrùn àtòṣùpá. Iṣẹ́ ọjọ́ karùn-ún ní ẹyẹ ojú ọ̀run àtẹja inú òkun. Ní ọjọ́ kẹfà la dá ènìyàn láwòrán bàbá wa láti jọba àwọn ẹranko àtẹyẹ láti máa ṣètọ́jú ọgbà Olúwa. Ah, ara wa ikú dóró, ikú lọ̀tá àrùn lòdì. Ara wa ẹ̀gbọ́n Olódùmarè bàbá tó ṣẹ̀dá ayé o, ó rán àwọn ogun ọ̀run áńgẹ́lì mẹ́rẹ̀ẹ̀rin tó dígun ayé mú láti lọ bulẹ̀ wá ká fi ṣẹ̀dá ènìyàn láwòrán bàbá wa. Gbogbo wọn ló bẹ̀rù Ọlọ́run tí wọn kò lè dúró. Ṣùgbọ́n ikú ara wa ìránṣẹ́ aláìláàánú. Ṣùgbọ́n ikú ara wa ìránṣẹ́ aláìláàánú. Òun ló lọ bulẹ̀ tá a fi ṣe ènìyàn. Ènìyàn wá jẹ gbèsè, ó wá jogún ikú. Ara wa o, ọ̀rọ̀ rẹ o. Ádámù ṣẹ̀, ó wá dẹni ikú o. Éfà ṣẹ̀, ó wá dẹni ikú o. Ara erùpẹ̀ tún wá padà dérùpẹ̀.
Bí àpẹgbẹ̀rún ọdún láyé, ikú lópin wa. Èdùmàrè yé o, wá forí jọmọ ènìyàn, ìwọ ló dá wa yé o. Tún wá yí padà ká lè dẹni tí ó yẹ fún paradíṣe ibi ayọ̀. Ádámù ṣẹ̀, ó wá dẹni ikú o. Éfà ṣẹ̀, ó wá dẹni ikú o. Ara erùpẹ̀ tún wá padà dé erùpẹ̀.
Àdúpẹ́.
Bọ́ Ádámù láwòrán ọ̀gá ògo ládàá ibi òdúró sí ibẹ̀ ní ọba wo àgbàlá ọ̀la mi ibi ayọ̀. Mo wá fi ọ́ ṣolórí ohun gbogbo tí a ti dá. Àwọn ẹyẹ wá fún ọ, àwọn ẹran wá fún ọ, àwọn igi inú igbó pẹ̀lú èso orí wọn a fi fún ọ o, ọmọ ènìyàn, máa jẹ máa mu kí wọ́n sì máa gbilẹ̀ lórí ilẹ̀ ayé. Àwọ̀ pèsè olùrànwọ́ fún ọ, Ádámù. Ṣàkíyèsí o èso igi tó ń bẹ láàrin ọgbà, ìwọ kò gbọ́dọ̀ jẹ nínú wọn.
Wọn gbọ́.
Lọ́jọ́ tí o bá jẹ nínú èso yìí,
Ẹ wo ọdún tó ti kọrin yẹn. Very intelligent.
Ádámù ṣẹ̀, ó wá dẹni ikú o. Éfà ṣẹ̀, ó wá dẹni ikú o. Ara erùpẹ̀ tún wá padà dérùpẹ̀. Bí àpẹgbẹ̀rún ọdún láyé, ikú lópin wa.
Bẹ́ẹ̀ni.
Èdùmàrè yé o, wá forí jọmọ ènìyàn.
Ẹ pàtẹ́wọ́ fún jẹ́ yìí.
Mo gbóhùn rẹ nínú ọgbà, ẹ̀rù bà mí nítorí mo wà
Kí ni yẹn ti sọ bàbá?
Ta ló sọ fún ọ pé wọ́n wà ní òwò? Àbí ó jẹ nínú èso tí a ti pa láṣẹ pé wọ́n kò gbọ́dọ̀ jẹ? Ah, ejò ló tán mi ò, àmọ́ sì gbàjẹ́. Ejò ẹni ìfibú àfi ọ́ bú òwò lórí ilẹ̀ láàrin ẹranko. Inú rẹ̀ ló máa fi wọ́ erùpẹ̀ ilẹ̀, ìwọ ó máa jẹ lọ́jọ́ ayé rẹ̀ gbogbo. Èmi yóò sì fi ọ̀tá sáàárín ìwọ àtobìnrin ní àtọmọdọ́mọ.
Ẹ ti mọ gbogbo Bíbélì pátá.
Olúwa ò ṣe. Ẹ pàtẹ́wọ́
Wà ní Bíbélì wọn kọ́
See your friend.
Hey! Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ gbà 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 gbà.
Ẹ fẹ́ jó.
Wọ́n jọ wọ́n sí. Tó bá yá.
Ẹ fẹ́ jó.
Ó sì lọ jó ṣọ́ọ̀ṣì.
Wọ́n wá jó tán. Wọ́n wá jó tán.
Wọ́n wá délé.
Ẹ ó nọ́mà.
Ó nọ́mà. Wọ́n á jó.
Wọ́n jó sí.
Ilé tí wọ́n jí, ṣọ́ọ̀ṣì tí wọ́n jí, mo máa ń lọ ọbẹ̀ tẹ́lẹ̀ o, ṣùgbọ́n mi ò ẹ̀dá mọ̀nà ọbẹ̀ mọ́.
Àwọn ó sì ti jí lọ káyè tó ready. Ẹ yára lọ ṣọ́ọ̀ṣì àdúgbò yín jẹ́jẹ́.
Ibí ni.
Wọ́n mọ̀ bẹ́ẹ̀.
Wọ́n mọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó dà bẹ́ẹ̀.
Tẹ́ bá ní tẹ́ bá tún
Ṣé bá mi tún
Bẹ́ẹ̀ni ma.
Ẹ tẹ̀ fi ṣe fún mi báyìí. Àwọn ọmọ máa wò mí lọ́la lọ́la aláwọ̀ àwọn ọmọ ẹlẹ́wà.
Mọ ohun tí ó ṣe.
Jésù ní
Mọ ohun tí yóò ṣe. Ẹ̀mí mímọ́ mọ ohun tí ó ṣe o. Ayé wa yóò fi dára.
Jésù mi mọ ohun tí ó ṣe. Ó mọ ohun tí ó ṣe. Ẹ̀mí mímọ́ mọ ohun tí ó ṣe
o. Táyé wa yóò fi dára.
Ti ṣe náà kò ní dojúrú mọ́. Ẹ ní kánjú kú, ẹ ní fàìsàn ló gbà. Ẹ̀mí máa gùn sí i fún wa, a máa rí yín pẹ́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 .
Ààbò Ọlọ́run ó dájú lórí yín o.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń sì kẹ́mi tẹ́ ń sì gẹ̀rú, ààbò Ọlọ́run ti dájú lórí ọmọ, lórí ẹbí, lórí ará. Ààbò Ọlọ́run ó wà lórí ayé yín. Ẹ ṣé o, ẹ ṣé o. Mo mọ rírì oore yín o, mo mọ tẹ́ ń ṣe fún mi o.
Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣeun, àwa mòore. Bàbá, ẹ ṣé o, ẹ ṣeun, àwa mòore. Àwa ń dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣeun, àwa mòore. Lórí màmá wa, ẹ ṣeun, àwa mòore. Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣeun, àwa mòore. Ẹ ṣeun, àwa mòore.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.